Ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára 24, Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Ikú dọ̀rọ̀ ikú níkà, ó mà ṣe o. Gbajúgbajà olórin ẹ̀mí Dáre Melody pàdánù ìyàwó rẹ̀ ọ̀wọ́n sí ọwọ́ ikú òjijì o. Lánàá ọjọ́ 24 oṣù kẹwàá ọdún 2024. Ó jẹ́ ohun tó bà wá nínú jẹ́ láti kéde ikú ìyàwó olórin ẹ̀mí Dáre Melody tí orúkọ wọn ń jẹ́ Adédọ̀yìn Odùnúgà Ọ̀dàgì. Wọ́n jáde láyé ní òwúrọ̀ Ọjọ́bọ̀. Olórin ẹ̀mí Dáre Melody fi sójú òpó ayélujára rẹ̀, ṣùgbọ́n o wọn kò sọ ohun tó ṣokùnfà ikú wọn ní pàtó o. Wọ́n ní àwọn yóò mọ̀ ọ́ lára wípé wọn ò sí láyé mọ́ o. Ní oṣù díẹ̀ sẹ́yìn ní olóògbé Adédọ̀yìn Odùnúgà, ìyàwó Dáre Melody, pé ọmọ ọdún 55, tí ajíhìnrere Dáre Melody sì fi odindi ilé ta wọ́n lọ́rẹ gẹ́gẹ́ bí ẹ̀bùn sí aya rere o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin àti òṣèré ni wọ́n ti ń bá wọn kẹ́dùn lórí afẹ́fẹ́, tí olórin ẹ̀mí Esther Ìgbẹ́kẹ̀lé sì fi sórí àtẹ ayélujára rẹ̀ wípé o àwọn sì jọ wà níbi ọjọ́ 10 sẹ́yìn ní ọjọ́ ìbí Dáre Melody, ṣùgbọ́n tí àwọn kò mọ̀ wípé ọjọ́ tí àwọn yóò ríra kányìn nìyẹn o. Wọ́n wá gbàdúrà wípé kí Ọlọ́run tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, bẹ́ẹ̀ ni wọ́n sì gbàdúrà fún ẹbí tó kí ń dùn kó pọ̀. Àánú ìjùbá ìlọ ní abala ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára 24. Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Mo ròyìn láti ẹ̀ka ìpínlẹ̀ Èkó ti Jígí Alára. Títí di ìgbà mìíràn tá ò fìrè àtayọ̀ pàdé, ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.